Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, a gbé tànà dànù, àtúngbé tuntun dé o. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ti ń rò pé àwọn kìíní yìí àwọn tó gbóhùn wọn, àṣà kan bẹ tá a máa ń dápẹ́ nìkan ò kí ń pa ohùn mọ́ agogo lẹ́nu. Ọmọ ojúmọ́ kan àṣà kan yín rè, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ tó kú lé o lórí àkọ́tún ètò yín, ètò àtàpè ní current affairs. Ọ̀rọ̀ ò kì í yé lọ ni, kò sí bá a ṣe fẹ́ ṣe, ọ̀rọ̀ ò kì í yé lọ, ọ̀rọ̀ ò kì í yé lọ. Ọ̀rọ̀ tó ń lọ ní ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. DJ Babs J, ẹ kọ́kọ́ kí àwọn èèyàn kó tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ẹ ti dé sórí ètò kó tó di pé a wà máa yànnàná àwọn nǹkan tá a gbé wá lẹ́yìn kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe olóòtú. Àwa dé ní kólókó má roko, àdẹ̀ ní kólódò má rodò, àmọ́ tásìkò tiwa bá ti dé, kọ́fọ̀wọ́ tiwa wọ̀ wá ni.
Ẹ má ṣe lóko. Ẹ mọ̀ tí ń pọ̀fọ̀.
Ẹ sọ́fọ̀ túnú.
Ọ̀fọ̀ ni.
Ó dáa.
Ẹ fọwọ́ mi wọ̀ mí o.
Àyájọ́ nu Bíbélì.
Inú Kùránì ẹ̀kẹ́ pè é.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Bíbélì náà àyájọ́? Ẹ yóò làbúrò máa pa ẹ̀kú parọ́ máa àyájọ́.
Kọ́ fọwọ́ mínítì yìí kọ́ máa ṣe anything lásìkò yìí.
Ṣé ẹ fi nǹkan ẹnu ni?
Kọ́ máa ṣe anything, kọ́ ṣáà ti gbọ́ tiwa ni. Lẹ́yìn ìgbà tó bá ti wá gbọ́ tiwa tán, wọ́n lè wá continue pẹ̀lú ntọ́ bá.
Ẹnu yẹn bá bẹ́ẹ̀ ṣe.
Ẹ a ní a tún ti dé sórí ètò náà ni ọ̀rọ̀ tó ń lọ. Ṣáà mọ, ẹ ti mọ̀ pé bóyá ọ̀rọ̀ bá ṣe ń lọ, àwa ń tiwa, àwa máa ń tẹ̀lé. Àwa dẹ̀ máa make sure nípa ṣe investigation wa níbi tí ó tó àti ibi tó ti yẹ. Kì í ṣe pé bóyá àwa kàn máa dédé rí kọ̀ rí nǹkan kan ta kàn máa dédé sọ irọ́. Àwa máa investigate, ẹ̀ máa rí pé jẹ́ ìṣe tí ó máa kó bá mi torí ẹnu mi àgò ni. Elédùmarè àtúntìdé ìbá yín o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ wa live lórí app wa, ìbá tẹ̀yin náà a ṣe bá a rí yín fíhun. Bẹ́ẹ̀ ni, a ní ká tètè gbé sí yín létí kó má bàa dín pé bóyá ó ń pẹ́ ńlẹ̀, ó ń dọ̀ṣẹ́ làṣẹ ní ká tètè wá gbé sí yín létí, torí èyí tá a tún gbé dé yìí, ó ní kìmí nú, ó ní kìmí nú, ó ní kìmí nú. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ máa bá wa kà lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní tó bá ti yá eégún, ó ti yá ọ̀rẹ́, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àti pé nǹkan tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Ẹ jẹ́ á gbéra tán, ká gara tán lórí ètò kí aláǹfààní àti wá jẹ́ iṣẹ́ tá a gbé wa. Ẹ jẹ́ ká kí àwọn èèyàn, àbí ká kí àwọn olóṣèlú ni, àbí sáwọn ọmọ Nàìjíríà ní ká kí ni? Ṣé ká sọ pé congratulations ni àbí ká sọ pé good news? Torí mo mọ̀ pé ìròyìn tí mo fẹ́ gbé jáde yìí, lọ́dọ̀ àwọn èèyàn kan, ó máa jọ congratulations.
Lójú àwọn olóṣèlú ni.
Wọ́n ní congratulations, a kú oríire o, ìdìbò 2023 kò ní í lulẹ̀. Wọ́n ní ìdìbò 2023 kò ní í lulẹ̀ o, a ti yanjú àwọn ìṣòro tó kojú wa. Àjọ INEC àwọn náà sọ bẹ́ẹ̀. DJ Babs J, Based on àkọlé tá a gbé jáde yìí, kí lẹ ní sọ́ngbà?
Bàbá. Congratulations.
Ló jẹ́ sọ pé ṣáà kú oríire la máa pè ní.
Àwọn òṣèlú, fáwọn òṣèlú ni, kì í ṣe bí irú tàwa, kì í ṣe bí àwa tó yẹ pé àti ẹ̀ nígbàgbọ́ nú wọn mọ́ rárá, àti gbogbo tó bá tiẹ̀ papọ̀ mọ́ anything Nàìjíríà, à nígbàgbọ́ nú ẹ̀ mọ́. Congratulations fáwọn òṣèlú, torí àyà àwọn òṣèlú ń já níbi tí wọ́n ti ẹ̀ bá dé, yàyà wọn ń já, kọ́ má lọ sọ pé ẹ̀ wọ́n postpone. Èmi ò dẹ̀ tún believe wọn náà.
Èmi ò tún believe wọn náà tọ́lọ́ ń sọ fún wa pé kò ní lulẹ̀, ìbò máa wáyé kìnnìkan kìnnìkan. Ó lè dọ̀lá sìn kọ́ sẹ́nu bákan bákan pé àwọn máa postpone date ni o. Àmọ́ bó ṣe wà yìí, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, àwọn olóṣèlú ní kínú wọn máa dùn.
Àwọn olóṣèlú nìkan la lè ní kí ni wọ́n dùn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà tẹ̀ fi sọ bẹ́ẹ̀? Àjọ INEC ló sọ̀rọ̀.
Ìdí tí mo fi Ẹ mú mọ, àmọ́ ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé sẹ́ni tó jẹ́ pé owó ẹ̀ wà ní báǹkì, kò tí ì rí báǹkì gbà, kò tí ì rí owó ẹ̀ gbà ní báǹkì.
Ní báńkì.
Ọkọ̀ wà nílé, gbogbo ọkọ̀ ló ti dẹnu kọlẹ̀ lórí kò sépo. Ṣé òun nínú ẹ̀ máa dùn pé àjọ INEC sọ pé kinní kan àbíkọ́ ṣe ń tó tọ́ kó yẹ? Gbogbo nǹkan ń lọ, gbogbo rògbòdìyàn wà, àwọn èèyàn protest lọ́tún, wọ́n protest lọ́sì lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọdẹ sì sọ pé ìdìbò máa wáyé. Èmi ní tèmi o, lójú tèmi fi rí ọ̀rọ̀ yìí, èmi sì ń rí gẹ́gẹ́ bíi wípé wọ́n kàn ń gàn wá síwájú díẹ̀ náà ni, kọ́kàn wá lè balẹ̀, kọ́kàn olóṣèlú lè balẹ̀, torí àwọn olóṣèlú ń bẹ̀rù, wọ́n ń bẹ̀rù seriously, because bí kò ti dìbò yẹn, bí kò pèbò yẹn lọ́la gan lórí lójú wọn, bí kò pe ìbò yẹn lọ́la lórí lójú wọn. Àmọ́ àwa náà máa sọ wípé ẹ a ní fẹ́ kó yẹ gẹ́gẹ́ bí àjọ INEC ṣe sọ, but èmi ò tí believe until tí date yẹn bá dé.
Ah, ní pé pẹ̀lú bí àjọ INEC ṣe kéde yẹn.
Oh. Alhaji.
Ah, ẹ tí ì gba àjọ INEC gbọ́.
Ní Mi ì tí gbà wọ́n gbọ́. Ní kò pẹ́ kò pẹ́ ikọ́ ni Emefiele fi síta pé ọjọ́ 31st January 2023 ní gbèǹdéke owó títẹ́lẹ̀.
Òótọ́ ni ó sọ bẹ́ẹ̀.
Ó gbé BBC Yorùbá gbé Bẹ́ẹ̀ ni.
lórí national television gan ó wà ńbẹ̀.
Àmọ́ kò tiẹ̀ tọ́jọ́ 3.
Nọ́mbà náà tó fi sún sẹ́yìn di
Àwọn tó sún sí ọjọ́ kan, sí ọjọ́ 10, ọjọ́ kìíní kan tó dá gbogbo rògbòdìyàn lẹ̀ ní ìlú Nàìjíríà báyìí. So wọ́n sọ lẹ́nìí, kò fi lọ́dọ̀ tèmi o, àfi tí date yẹn bá dé.
Tí wọ́n dìbò yẹn gangan.
Tí wọ́n dìbò gangan. Àárọ̀ ọjọ́ dìbò gan, mi ò tí believe, àfi tó bá dalẹ́ dìbò, alẹ́ ọjọ́ dìbò. Wọ́n lè máa dìbò lọ́wọ́ kọ́ náà, àwọn council gbogbo ìdìbò àwọn ti postpone ẹ̀. Ó dalẹ́ ọjọ́ dìbò tó bá ń kàbò.
Kẹ́ ẹ tó mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kí n tó mọ̀ pé wọ́n sòótọ́, torí nígbà yìí láàárọ̀ wọn tó ń sọ gbogbo eléyìí, ẹni yìí náà kan náà kan ló jáde lọ́jọ́ kìíní àná tó ní òun ò lè gbé àwọn òṣìṣẹ́ òun, òun ò lè fẹ̀mí wọn wéwu.
Ìyẹn ọ̀gá àgbà àwọn àjọ INEC.
Ọ̀gá Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ right ń gbà yẹn náà, kò lè epo wọn, gbogbo ẹ̀ wọ́n, gbogbo everything, protest lọ́sùn, agitators ló sì gbogbo ẹ̀, sójà ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. So lọ́dọ̀ tèmi o, ó di ọjọ́ dìbò, ó di alẹ́ ọjọ́ dìbò, alẹ́ ọjọ́ dìbò, kì í ṣe ọjọ́ dìbò.
Alẹ́.
Alẹ́ ọjọ́ dìbò tó bá ń ka ìbò báyìí, result ti ń jáde.
Pé òye pé Abájọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó ṣẹlẹ̀ ní, ó dàbí pé ìbò MKO Abiola náà ni.
Tó dìbò lọ.
Bóyá tabiola ni àbí tẹnìkan ni, tí n bá ti sọ àwọn èèyàn máa rántí. Wọ́n ní nígbà tí wọ́n ń dìbò yẹn, wọ́n rí pé ẹgbẹ́ òṣèlú yẹn ó ti ń lead. Ẹgbẹ́ òṣèlú yẹn ti ń lead. Kò pẹ́ kó jìnnà, ẹni tó jẹ́ president lórí oyè ńgbà yẹn ló bá sọ pé kán dá ìbò yẹn dúró. Ok, wọ́n ti dìbò yẹn tán.
Wọ́n ti dìbò.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n wá ń ka ìbò yẹn lọ́wọ́ ni. Ìbò tá à ń sọ, wọ́n ti dì tán. Ó dàbí pé ìbò Abíọ́lá yẹn náà ni.
Níbo Abíọ́lá ni mo tún mọ̀ tó tún.
Ó dàbí pé ìbò Abíọ́lá yẹn náà ni. Wọ́n ti dì tán, wọ́n wá ti ń kàbò yẹn lọ́wọ́, kàbò yẹn lọ́wọ́, kàbò yẹn. Wọ́n wá rí pé ìbò yẹn ẹ̀ mọ̀, ó ti di ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èjì, ẹ̀jọ, ẹ̀wá, kán tó ka ení níbí.
Lọ́dún lọ́pàá bí.
Wọ́n tó ka ẹ̀kọkànlá, ìkejìlá, 30, èjì, kìnìkan kìnìkan kìnìkan, 70, ó di ẹ̀ta.
èjì, Mẹ́ta.
Kò pẹ́ kó jìnnà ni ọ̀gá ológun báyìí wá ní ẹ dá ìbò yẹn dúró, ẹ má kà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà ti fagilé ìbò yẹn.
Ìbò yẹn.
Ìbò Abíọ́lá náà ni. Bí n tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́.
Ṣé ó dalẹ̀ dìbò?
Wọ́n ti dìbò, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́, wọ́n ti dìbò eléyìí tán.
Result ti ń jáde.
Wọ́n ah God, Nàìjíríà, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́ o. Ìbò tó yẹ pé wọ́n ti dì tán, wọ́n ti ń ka ìbò lọ́wọ́, wọ́n dẹ̀ ń ka ìbò ení, èjì, ẹ̀ta, fẹ̀rẹ̀. Wọ́n wá rí i pé ah, ẹgbẹ́ tá a fẹ́ kó gbà á, ó ti fẹ́ gba kínní yìí. Ọ̀gá ológun yẹn wá pàṣẹ, ó ní kán dá ìbò yẹn dúró, kán má ka ìbò yẹn mọ́, àwọn ti cancel ẹ̀.
So mo fi sọ fún yín pé kò sí tí ò lè ṣẹlẹ̀ pé wọ́n jáde, wọ́n sọ lé ní pé àkọ́fọkànbalẹ̀, ìbò nílùlẹ̀ kíníkan kíníkan. Àwọn olóṣèlú ara wọn ni wọ́n ń pẹ̀tù sínú, torí ẹlòmíì wọ́n máa fi gé ẹlòmíì ní polling station báyìí ní tó bá dọjọ́ ìdìbò. Ẹ kọ̀ rí pé wọ́n ti fly ẹlòmíì out lórí pé ààrẹ ò balẹ̀ mọ́.
Ìròyìn jáde o, ẹ̀yin yẹn wá kẹ́ máa bá wa kà lọ. Wọ́n ní àjọ tó ń ṣàkóso ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, INEC, wọ́n ní wọ́n máa ti pàpà sọ̀rọ̀ pé ìdánilójú ni wọ́n ti sọ pé ètò ìdìbò gbogbogbò ọdún 2023 yóò wáyé gẹ́gẹ́ bí àjọ náà ti là kalẹ̀. Alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, wọ́n lò ní ó sọ̀rọ̀ ìdánilójú yìí lásìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó ti ṣe ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ FEC nílùú Àbújá. Wọ́n ní Yakubu sọ pé àjọ INEC ti yanjú àwọn ìṣòro tó lè ṣe àkóbá fún ètò ìdìbò lákòókò tí ọ̀wọ́n gógó epo yìí ń lọ lọ́wọ́. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń ṣe àníyàn lórí bí ètò ìdìbò yìí bí yóò ṣe kẹsẹ̀ járí nítorí ọ̀wọ́n gógó epo bẹntiró àti ìṣòro àìrí owó ná tó. Mahmood Yakubu ní àjọ INEC ti ní ìdáhùn sí àwọn ìṣòro tí ó lè dojúkọ. Ó lájọ INEC ọ̀nà ti ní ìdáhùn sí gbogbo àwọn ìṣòro tán bá lè dojúkọ. NNPC yóò fún wa ní epo láti rà. A ti bá ẹgbẹ́ awakọ̀ èrò ṣe ìpàdé. Alága àjọ INEC ní ìṣòro àkọ́kọ́ tí àjọ náà dojúkọ kò ní àìsí epo bẹntiróòlù, ṣùgbọ́n a ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ awakọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí àìsí epo. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ tó rí sí ọ̀rọ̀ epo bẹntiróòlù wọ́n ti gbé ẹgbẹ́ kan kalẹ̀ tí yóò rí sí bí òpin yóò ṣe dé bá àìsí epo bẹntiróòlù. Ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood ní iléeṣẹ́ NNPC yóò fún àwọn ní àǹfààní láti ra epo ní àwọn iléeṣẹ́ NNPC tó wà ní jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Kò lè rọrùn láti gbé àwọn ohun èlò ìdìbò tí ò bá sí epo. Látàrí kó dẹ̀ lè rọrùn, òun làwọn fi béèrè fún epo. Ká tó kà síwájú, ṣáwọn nìkan náà máa nídìí epo lágbàáyé ni? Torí bó ṣe ń sọ̀rọ̀ sí i, wọ́n lájọ NNPC tí láwọn wọ́n máa fún àwọn láàyè láti ra epo nínú NNPC.
Láti ra epo nínú NNPC.
Àwọn aráàlú tí yóò dìbò ńkọ́?
tó wá Dìbò ńkọ́? Ẹlòmíì wà Ẹlòmíì wà tó jẹ́ pé kì í ṣe Èkó ló ń gbé, kì í bọ̀, kì í ṣe Èkó ló ti máa dìbò.
Ẹja làwọn lọ́yẹ̀. Bí yẹn sì fẹ́ dìbò lẹ́kọ̀ọ́ gan, kò ṣàṣe níwájú ilé. Bóyá máa lọ sí kára Ọjọ́ta kó fẹ́ lọ sí Mùṣín, àbí kára Ọjọ́ta kó fẹ́ lọ sí Kòròdú. Á ṣàlù epo, torí mo rí pé bá a ṣe ń kàròyìn yẹn lọ, mo ṣáà ń fọkàn sí pé tara wọn nìkan ni wọ́n sì ń sọ.
Ni wọ́n sọ, ni wọ́n ń sọ. Kò tiẹ̀ sí bó ṣe lè jẹ́ àsìkò òdìbò tá a wà yìí. Ṣẹ́rí, mo kọ́ nǹkan kan ní Ghana tá a wà yìí. Àwọn èèyàn kàn máa ń rò bóyá ẹ jókòó síbẹ̀, ń ṣe kinní kan. Irọ́. Mo kọ́ nǹkan kan ní Ghana tá a wà yìí. Ní tí mo dẹ̀ kọ́ ni pé, tí mo kọ́ ni wípé tí àsìkò òdìbò tó bá dé, ẹ rí pé most of àwọn èèyàn máa kúrò ní ibi tí wọ́n wà, wọ́n máa lọ lu wọn.
Ìyẹn ní Ghana bíbá?
Ní Ghana ń bíbá yìí. Wọ́n á lọ lu ẹni tó ń gbé ní Accra máa lọ sí Volta, nǹkan kan.
Bí ìgbà téèyàn lọ lé ọdún.
Bí ó tó lọ lé ọdún, ìdìbò dẹ̀ ní o. Mo wá béèrè lọ́wọ́ wọn pé kí nìdí tó máa fi ń travel, pé sọ́tún travel fún Election ni, aláìṣe pé èèyàn lé ọlé ọdún.
election ni. Kí náà wàá sọ?
Dídáhùn tó máa dáhùn ní pé, ah, mo ń sọ pé òun àwọn ń travel, ibi táwọn ti wá nìyẹn, ìlú àwọn nìyẹn. Ta ni káwọn filẹ̀ kó dìbò sí ẹ níbẹ̀? Ta ló fẹ́ yan èèyàn síbẹ̀? Ìlú tóun ti wá, Tóun dẹ̀ mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́nìí, ibẹ̀ lòun máa darí sí.
Tó ń bá dẹ̀ lọ sẹ́ni wẹ̀ lágbàáyé, òun á padà síbẹ̀.
Òun á padà síbẹ̀. Ta ni kóun wá fi duty dídìbò yẹn fún?
So àfikún lọ sójú
Àfi kóun lọ ṣojúṣe òun, kóun lọ yan èèyàn tóun mọ̀ pé ó lè ṣiṣẹ́ fún ìgbéga ìlú òun. Àwọn tí wọ́n jẹ́ ọmọ Accra, káwọn náà wálé kọ́ wá dìbò tiwọn, kọ́ wá yan.
Àwọn tá a ń gbé ní Accra kan náà gbéra káwọn lọ
káwọn lọ sílùú àwọn, káwọn lọ dìbò fẹ́ni tí ó tó àtẹni tó yẹ kó lè bá a ṣe tó yẹ kó ṣe nínú ìlú àwọn. Àmọ́ Nàìjíríà ni mo ti rí pé torí pé mo ti wà lẹ́kọ̀ọ́, mò ń gbé lẹ́kọ̀ọ́ ẹ, torí pé mo wà lálìmọ̀ṣọ́, ẹni tó bí sí Kòròdú ò ní lọ Kòròdú. Kó lọ Àlìmọ̀ṣọ́ yẹn ló máa wà.
Àlìmọ̀ṣọ́ yẹn náà yóò jókòó sí.
Wàá máa yan èèyàn, wàá máa dìbò fún ẹlòmíì lálìmọ̀ṣọ́, Ìkòròdú tiẹ̀ dẹ̀ wà ń bẹ̀.
Tó fi lẹ̀.
Tó fi lẹ̀. Wàá wá fẹ́ lọlé ọdún, wàá máa bọ́ sínú kòtò, wàá máa bọ́ sínú gẹ́gẹ́, wàá níwọ̀n tí ẹ̀ ṣọ̀nà yín, ta ni kó ṣe fún ẹ?
Ṣọ́ wálé wá dìbò.
So wálé wá dìbò.
Ọ̀rọ̀ ńlá rèé o.
So káwá padà sórí tàwọn tí elépo ọ̀fẹ́po tó jẹ́ pé tàbí àti
Torí gbogbo tí wọ́n ń sọ, wọ́n lájọ NNPC ti ní àwọn máa fún àwọn lépo táwọn máa rí lò.
NNPC máa fún àwọn. Ta ló máa jáde láti lọ dìbò?
Alága àjọ INEC ó ní ìṣòro àkọ́kọ́ tí àjọ náà dojúkọ òun kọ́ ni àìsí epo, ṣùgbọ́n àti àwọn ti ṣe ìpàdé. Oníṣòro àkọ́kọ́ tí àwọn dojúkọ òun ni ti àìsí epo. Ó ní ṣùgbọ́n àwọn ti ṣèpàdé. Mo tún fẹ́ tún kà fáwọn ẹ̀kan gbọ́ dáadáa ni o. Ó ní ṣùgbọ́n a ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ awakọ̀ tí wọ́n sọ̀rọ̀ lórí àìsí epo. Ìyẹn làwọn awakọ̀ tí ó máa bá wọn gbé kinní yẹn káàkiri. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró, wọ́n ti gbé ẹgbẹ́ kan kalẹ̀ tí yóò rí sí bí òpin yóò ṣe dé bá àìsí epo bẹntiró. Ọ̀jọ̀gbọ́n Mahmood ní iléeṣẹ́ NNPC yóò fún àwọn ní àǹfààní láti ra epo ní àwọn iléeṣẹ́ NNPC tó wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà kó lè rọrùn láti gbé àwọn ohun èlò ìdìbò. Nípa ìṣòro àìsí owó, àjọ INEC àti gómìnà báńkì àpapọ̀ CBN ti ṣe ìpàdé tí wọ́n sì ti fi dá wa lójú pé àjọ INEC kò ní ní ìdádúró kankan lórí ọ̀rọ̀ owó. Mahmood ní gbogbo àkàntì àjọ INEC ló wà lábẹ́ àkóso báńkì àpapọ̀ CBN, nítorí náà kò sí ìdí tí ètò ìdìbò ọdún yìí kò fi ní wáyé. Bọ̀ lásìkò ìjọba fẹ́ lọ ra epo lọ́dọ̀ àwọn NNPC yẹn, táwọn èèyàn bá yabò wọ́n tí wọ́n fi òkúta àti gbogbo ìtàn dáná sun mọ́tò wọn kọ́, tọ́ra rí pé tara wọn nìkan.
Ṣe rí òun náà ni.
Kódà wọ́n tún ní àjọ Central Bank of Nigeria tó fáwọn olówó.
Central Bank of Wọ́n á tún fún wọn lówó.
wọ́n á fún àwọn, wọ́n sọ páràlú.
Sẹ́mi ni màá gbé inú òfìfo lọ dìbò? Mi ò tí ì jẹun, ẹni wá lọ dìbò. Mi ò lówó tí màá fi ránjẹ, ẹni ń lọ dìbò. Òun mo fi ń sọ wípé àwọn politician àwọn ara wọn ni wọ́n kọ̀ fẹ́ máa múnú dùn, because tí dìbò yẹn bá fẹ́ ṣẹ́rí, the closer it is, bó ṣe ń súnmọ́lé tó ń súnmọ́lé, bẹ́ẹ̀ náà ni àyà àwọn èèyàn ń já, ó dẹ̀ ń léwu. Ó ń léwu in the sense that things are getting worse every day. Àwọn kan ń dojúrú sí lójoojúmọ́ ni. Wọn ò wá lasting solution sáwọn nǹkan tó ń dojúrú yẹn, but still ẹ sì ní pé ẹ fẹ́ ṣe àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe náà ni. Alhaji, kò ní yà mí lẹ́nu sẹ́ tí wọ́n bá shift ọjọ́ ìdìbò yìí síwájú. Ṣẹ́rí tí wọ́n gbé jáde ní kòpẹ́kòpẹ́ yìí tó jẹ́ bí breaking news, ó dẹ̀ jẹ́ congratulation fáwọn olóṣèlú, òun ni pé tó bá dọjọ́ ìdìbò, tó dalẹ́ ìdìbò, tó ń ka ìbò ni màá tó believe wọn.
Ọ̀rọ̀ kan wà tó ti kọ́kọ́ wáyé ṣáájú ilé tí Yakubu ń sọ yìí. Wọ́n ní ìròyìn ọ̀hún jáde ńgbà náà lọ́hùn wípé alága àjọ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Mahmood Yakubu, wọ́n ló ti ní ó ṣeé ṣe kí rògbòdìyàn tó gbòde kan nítorí ọ̀wọ́ngógó náírà àti bẹntiró, wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé yóò dàǹbarú ètò ìdìbò ọdún 2023 Ọ̀rọ̀ tó kọ́ ti sọ ṣáájú nìyẹn ní Nàìjíríà. Wọ́n lè yí wáyé lásìkò tí ó kù ọjọ́ 16 kí ètò náà sípò ààrẹ wáyé káàkiri Nàìjíríà. Alága àjọ INEC òun ló sọ bẹ́ẹ̀ lásìkò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà iléeṣẹ́ báńkì àpapọ̀ Nàìjíríà Godwin Emefiele nílùú Àbújá. Ó fi kún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ INEC ní kò ní àpò ìṣúná pẹ̀lú báńkì kankan. Ọ̀wọ́n gógó náírà gbọ́dọ̀ dópin kí ètò ìdìbò kó bàa lè wáyé. Ọ̀rọ̀ yẹn náà ti sọ ní nǹkan bí ìjẹlò sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Torí bí tẹ́ ti sọ̀rọ̀ tọ́rọ̀ yìí ti fẹ́ máa jọra wọn pé tí yóò bá di ẹ̀yà ilé ẹjọ́ tó bá dìbò tán, tán káàbò tán, wọ́n lè sọ̀rọ̀ lénìí ká tó change.
Ó dọ̀la kọ́ change ẹ̀, ó lè dọ̀la kọ́ change ẹ̀. Àwọn tó ń sọ pé àwọn ṣó àwọn ṣe kinní kan, ó dijọ́ tí ó dijọ́ dìbò, káwọn olóṣèlú kọ́ má dunnú jù. Ó lè dọ̀sẹ̀ tó ń bọ̀ sí kọ́ kí gbogbo ẹ̀ pa fẹ́lẹ̀, kó pa fẹ́, kó sọ pé àwọn ti shift ọjọ́ dìbò. Wọ́n dẹ̀ ń sọ gbogbo eléyìí ṣọ́ọ̀tì. Ok, tí wọ́n bá mobilize gbogbo àwọn kìíní security, àwọn security, ṣọ́ ti bá wọn sọ̀rọ̀, ṣọ́ ti bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, tí kìí ṣe pé bóyá àwọn security pààyàn-pààyàn ló máa kó síta? Torí ó wá dàbí ìgbà tó yẹ pé àsìkò yìí wọ́n wá fún àwọn sójà yẹn ní agbára ń pé ẹni tẹ́ bá rí ẹ pa.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ l'Abẹ́òkúta ní nǹkan bíi 30 minutes sí wákàtí kan sẹ́yìn. Ọmọ kan náà tún gbé dìlọ̀dìlọ̀ bí n tẹ̀ ń sọ ń pa àṣìta ìbọn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí ti kú inú gọ́tà, bó ṣe ń ṣubú lulẹ̀ ló ń dì, ẹ̀jẹ̀ ti bò ó.
ló ń dìde Bẹ́ẹ̀ ni.
Bóyá kò tí ì jẹun ọ̀sán.
Lórí wípé ó lọ gbowó ẹ̀ ní báǹkì ni o.
Ǹjẹ́ nǹkan ọmọ yẹn ó lè jẹ́ pé ₦2,000 pé lọ́ọ́ lọ gbà.
Ló fẹ́ lọ gbà. So òun ni mò ń sọ wípé wọ́n láti educate gbogbo àwọn tí wọ́n wà in charge security, gbogbo àwọn INEC gan fúnra rẹ̀. Ṣé wọ́n ti fún àwọn ṣọ́ ti dá àwọn òṣìṣẹ́ wọn lẹ́kọ̀ọ́ tó? Because kò ní yà mí lẹ́nu lọ́jọ́ náà tó yẹ pé gbogbo oníṣẹ́ wọn tó bá kó jáde lọ́jọ́ yẹn sìn, ó máa fún wọn problem.
Another thing tún nìyẹn.
Ṣé ìdánilẹ́kọ̀ọ́ tó tó ti wà
fáwọn òṣìṣẹ́ tí wọ́n gan?
fáwọn Òṣìṣẹ́ tí wọ́n gan àdébẹ̀nsìn, àwọn ẹlòmíì lára àwọn òṣìṣẹ́ wọn, wọ́n á máa sọ pé kò sí network ni, kò sí kinní kan ni. Ṣé rúùlù yìí náà la fẹ́ jókòó tì? Àmọ́ kò sí wàhálà, wọ́n ṣáà ti sọ pé kò ní yẹ̀.
For now, nǹkan tó ṣe sọ nìyẹn.
Ìjọsọ nìyẹn, kò sí wàhálà. Ẹ adẹ̀tú a tún gbọ́ pé congratulation nípa ti owó wọn náà ti move ọjọ́ owó síwájú.
Ìyẹn ni wọ́n tiẹ̀ ni wọ́n sọ pé kán máa ná kán máa náwó ti náírà, kán máa ná lọ.
kọ́ máa ná gbogbo ẹ̀ mọ́ra wọn. Àfi bí gbàdúrà pọ́ gbọ́ program one day last time ni.
Ìyẹn wá fa ọ̀rọ̀ tí Tinubu náà sọ. Tinubu ní àwọn gómìnà APC ló gba àwọn ọmọ Nàìjíríà kalẹ̀ lọ́wọ́ ìṣòro pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ló ti kan sáárá sí àwọn gómìnà 36 ní orílẹ̀-èdè Nàìjíríà fún bí wọ́n ṣe dúró ti àwọn èèyàn láti mú àdínkù bá wàhálà tí àwọn èèyàn ń kojú lórí ọ̀wọ́n gógó owó náírà. Bákan náà ló tún yin àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ó tún yìn wọ́n lákin fún ìgbésẹ̀ wọn tí wọ́n gbé láti gbé ilé ìfowópamọ́ àgbà lọ sí ilé ẹjọ́ lórí gbèdéke ọjọ́ tó wà lórí owó náírà àtijọ́ àti èyí tó yẹ kó kásẹ̀ nílẹ̀ ní ọjọ́ 10 oṣù kejì, pé kán lè jẹ́ káwọn èèyàn máa náwó lọ. Àtẹ̀jáde kan tí wọ́n ló jáde láti ẹnu ìpolongo ìbò Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló fi ọ̀rọ̀ náà léde. Àwọn gómìnà náà gbé ìgbésẹ̀ yìí, wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ láti jà fún àwọn ọmọ Nàìjíríà tí kò lè jà fún ara wọn lórí ìpèníjà owó tuntun tí CBN gbé jáde. Ǹjẹ́ ká ní wọ́n jà fún ọmọ Nàìjíríà ni àbí wọ́n jà fún ara wọn kí tó ìdìbò lè wáyé? Ṣe é pé wọ́n mọ̀ pé ìdìbò ń súnmọ́?
Ìdìbò súnmọ́.
Àìsí náírà, àìsípò yìí, wàhálà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àjọ fojú inú, mo fẹ́ kẹ́ ẹ gbé àìdíà jáde pé ṣé ká sọ pé wọ́n gba àwọn ọmọ Nàìjíríà lẹ̀ ní àbí wọ́n gba ara wọn lẹ̀ kí ìdìbò lè wáyé?
Tábánikà fojú inú wò, wọ́n gbára wọn lẹ̀ ni, because wọ́n ti mọ̀ pé ibi tí ó dé yìí ń sìn, àwọn ọmọ Nàìjíríà ò ní jáde àti wá dìbò. Àwọn ọmọ Nàìjíríà ò ní jáde láti wá dìbò.
Tá bá tún wá sọ pé àwọn ọmọ Nàìjíríà, ẹlòmíì tó jẹ́ pé kò ní ní láti lọ ibi tó jìn, á lọ sítòsílẹ̀ ẹ̀, á padà. Ìbò tí wọ́n wá, wọn ò ní rí. Ara wọn lọ́gbà lẹ̀.
Ara wọn náà gbà.
Ara wọn lọ́gbà lẹ̀, kọ́ má sọ pé àwọn gba. So wọn ò ro tí wọn rọ Nàìjíríà tẹ́lẹ̀ kó tó dín pé wọ́n mú gbogbo àwọn ọ̀rọ̀ yìí jáde in the first place, pé wọ́n fi deadline sí owó. Kí ló máa ń ṣe àwọn èèyàn wa? Kí ló ń ṣe wọ́n gangan náà?
Wọ́n láwọn gómìnà APC gba àwọn ọmọ Nàìjíríà kalẹ̀ lọ́wọ́ ọrọ̀ ajé àti òṣèlú. Ní òwúrọ̀ ọjọ́rú Wednesday ní ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà gbé ìdájọ́ kan kalẹ̀ pé kí àwọn èèyàn máa ná owó 200, 500 àti 1,000 tí à ń ná tẹ́lẹ̀, kí wọ́n máa ná lọ kọjá gbèdéke tí CBN gbé kalẹ̀. Àwọn gómìnà ìpínlẹ̀ Kogi, Zamfara àti Kaduna ló gbé CBN lọ sí ilé ẹjọ́ lórí gbèdéke tí ilé ìfowópamọ́ àgbà ilé wa tí wọ́n gbé kalẹ̀. Tinubu, lẹ́yìn ìdájọ́ tí a sọ yìí, lẹ́yìn ìdájọ́ náà ni àwọn gómìnà náà ni wọ́n ti gba orílẹ̀-èdè yìí kalẹ̀ lọ́wọ́ làásìgbò ètò ọrọ̀ ajé àti tòṣèlú èyí tí ètò tí àjọ CBN náà tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n sì ń fà nífàkúfà, tí wọ́n ń fà káàkiri, tí wọ́n tètè rí yanjú. Ó ní òun ní ìgbàgbọ́ pé ètò tí CBN gbé kalẹ̀ lórí pípààrọ̀ àwọn owó kan, àmọ́ àsìkò tó wáyé yìí àti bí wọ́n ṣe ń gbé kalẹ̀, wọ́n ló ti ń fa awuyewuye káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìdájọ́ ilé-ẹjọ́ Supreme ó wà ní ìbámu pẹ̀lú ìmọ̀ràn àwọn IMF. Wọ́n ní Tinubu wòye pé ìdájọ́ tí ilé-ẹjọ́ náà gbé kalẹ̀ ó wà ní ìbámu pẹ̀lú ìmọ̀ràn àti àjọ International Monetary Fund, IMF, tó ní kí CBN fi ọjọ́ kún gbèdéke ọjọ́ tí wọ́n fún àwọn èèyàn tẹ́lẹ̀. Orílẹ̀-èdè wa ó ti ń lọ sí orílẹ̀-èdè wa ti ń lọ sí oko ogun lórí gbogbo àwọn ìṣòro táwọn èèyàn ń kojú. Ó ti fẹ́ fakógun ó ṣẹlẹ̀. Ìṣòro táwọn èèyàn ń kojú látàrí pé wọ́n rí owó ná, tó sì tún ti ń fẹ́ dá wàhálà òṣèlú sílẹ̀. Àmọ́ o, ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ tí ó gbé kalẹ̀ yìí, wọ́n ní ó mú àyípadà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ilé ẹjọ́ Supreme fún ìdájọ́ yìí. Ó fi kún pé àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ wọ́n nílò láti wá ọ̀nà tí wọ́n yóò gbà láti gbé ètò owó pípààrọ̀ gbà kán gbégbá ọ̀nà míì tó lè rọ àwọn èèyàn lọ́rùn. Tinubu ní CBN ó nílò láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn orílẹ̀-èdè tó ti pààrọ̀ owó tiwọn síwájú lọ́nà tí kò mú ìnira bá àwọn aráàlú wọn. Àwọn orílẹ̀-èdè náà, wọ́n ní wọ́n máa ń to nǹkan bó ṣe kán tó, àti pé pípààrọ̀ owó kò sọ pé kò ní àwọn aráàlú lára.
Lára, bẹ́ẹ̀ni.
Bí ròyìn ṣe jáde nìyẹn ò, DJ Babs J.
Bẹ́ẹ̀ni, Alhaji, torí bàbá Tinubu tó wá ń sọ̀rọ̀ sí pé àwọn APC bọ̀ ìnira yìí náà, àwọn APC náà ló fà á, because ẹni tó fi gbèǹdéke síbẹ̀ kò lè sọ wípé òun ò sọ fún president. President is under APC also.
Ètò tí ẹ̀yìn àwọn èèyàn lẹ́nu gan nìyẹn o.
President is under APC. Ẹ̀yin kan náà lẹ máa kọ́ àwọn èèyàn sínú ìnira, ẹ̀yin kan náà lẹ tún máa lọ gbà wọn. Èwo ni kẹ́ máa fúnyàn lóúnjẹ, kẹ́ tún máa fògùn yàgbẹ́ tì? So the best thing ni pé kó máa ro gbogbo àwọn kíní dáadáa kó tó máa ṣe é. Wọ́n ń rò ó, wọ́n kàn máa ń ṣe é ni.
Torí pé aráàlú lára ń ta.
Wọ́n fara ní aráàlú, wọ́n ń fi ara ní àwọn èèyàn gan, wọ́n ń fi ara ní àwọn èèyàn seriously, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ tá a bá ní ká wò dáadáa, ẹ ti fìyà jẹ àwọn aráàlú, ẹ ti fara ní wọ́n tán, ẹ wá tí wọ́n ń gbà wọ́n lẹ̀, kò sí wàhálà. Ọjọ́ ìdìbò fẹ́ẹ́ dé, òun ló máa jẹ́ kẹ́ mọ̀ bóyá ń tẹ̀ ń ṣe o, bóyá ó right o àbò wrong.
Bóyá right àbò wrong.
Àbò wrong, torí àwọn èèyàn ń sìn, wọ́n ti gbọ́n. Gbígbọ́n tó dẹ̀ gbọ́n sìn, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé Bẹ́ẹ̀ bá ẹ bó ṣe eré,
Wà bá ń bẹ̀.
Bó dẹ̀ ṣe eré náà, Result ẹ wà ń bẹ̀ o.
Bó dẹ̀ ṣe náà, wà bá ń bẹ̀. Wẹ́, ẹ jẹ́ ká kàkún àbọ̀rọ̀ tá à ń sọ fún ọmọlúwàbí tó jẹ́ pé tó bá dénú ẹ̀ kó dòdìdì.
Ah, ó dà.
Ẹ jẹ́ àforí ọ̀fẹ́ yẹn dágbére fáwọn èèyàn.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa o. Ọ̀ṣẹ́ àdúpẹ́. Àlàáfíà la máa fi lo ìdìbò yìí àti lẹ́yìn ìdìbò. Àwọn ò ní bá wọn rógun ìgbédìgbàdìgbà o.
Àmín o.
A ní bá wọn rógun straight bullet o.
Àmín o.
Ẹ má jẹ́ káwa náà fọwọ́ fa ní tí ò bá yẹ ká fọwọ́ fà, torí wọ́n ní àṣejù bàbá àṣetẹ́. Ẹ má jẹ́ ká ṣe gbogbo ẹ̀ tó máa fi dín pé a máa ṣe àṣetẹ́.
Àṣetẹ́. Torí kò dá kó tẹ́.
Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan o. Ìwọ tó bá mọ̀ pé ó lágbára àti jáde, rọra jókòó sílé kó sùn. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ jáde dandan dandan, wọ̀tún kò wò sí dáadáa kó tó jáde. Èmi àwa máa fi, èmi á máa fi lè ṣe lọ nígbà yìí. Láìpẹ́ láì jìnnà ẹ̀ tó rí wa. Ó dàbọ̀. DJ Babjé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí Balógun Babájídé. Ẹ ṣé.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni o. Quadri Hamzat olùkọ́ mi, á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.